Tó, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́, ẹ ò bá ní ròǹgbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ti gbọ́? Àṣírí ti tú o. Àṣírí ti tú lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí nítorí wípé àṣé kòkòrò tí ń jẹ gbàgbà míì a máa wà ní abẹ́ ìgbà o. Àkọ́kọ́, ẹ tiẹ̀ jẹ́ ń gbé yín débẹ̀ náà. Lára ọmọ Sultan Sokoto ti lahùn, ó ti lahùn. Kódà ṣẹ́rí, kò sẹ́ni tó gbàgbọ́ pé ó lè jẹ́wọ́. Ó ti wá jẹ́wọ́ o. Ọmọ Sultan, ìyẹn ọ̀kan lára ọmọ Sultan Sokoto ti jẹ́wọ́. Ó ti jẹ́wọ́ gbogbo èròǹgbà wọn àti plan wọn láti gba ilẹ̀ Yorùbá. Ó ti jẹ́wọ́ báyìí báyìí. Kódà ó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ó di tó ẹ̀yin ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn àgbààgbà Fúlàní sìn látàrí ọ̀rọ̀ tí ọmọ náà sọ, jìnnìjìnnì ti bá wọn o. Kódà wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ wípé ẹ dákun, ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá, ẹ foríjì wá. Kódà ọ̀rọ̀ náà ta bá odidi Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ẹ wá gbọ́ ohun tí ọmọ yìí sọ. Àṣé gbogbo èròǹgbà ọmọ Fúlàní pátápátápátá ni ó ti wà nílẹ̀. Gbogbo èròǹgbà wọn ò ju wípé láti gba ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ gbogbo ìjínigbé, ìpànìyàn èyí tó ń lọ nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ pátápátápátá ni ọ̀kan lára ọmọ Sultan Sokoto yìí jẹ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni ó jẹ́wọ́ ẹ̀ débi pé ẹ mọ̀ pé a ti sọ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wa a ò kọbi ara sí. Ara ẹ̀ náà ló tún jáde tó tún jẹyọ yìí. Ó fi ń jẹ́ kó yé wa wípé ṣé ẹ fẹ́ gbọ́ ọmọ Yorùbá, gbogbo èyí tó ṣẹlẹ̀ ní Benue, tó ṣẹlẹ̀ káàkiri nílẹ̀ Yorùbá, wọ́n ní ethnic cleansing ni o. Tó túmọ̀ sí pé àwọn ṣe cleansing lọ́wọ́, ethnic cleansing ni. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé a ti sọ́rí pé nǹkan táwọn ará bíi ń dánwò yìí tí gbogbo ròmíròmí wọn tó ń jó, onílù kan ń bẹ nísàlẹ̀ tó ṣe kíni tó lù ú fún wọn. Ẹ mọ̀ pé ọmọ Adéyẹmọ náà ti sọ. Now ọmọ Sultan Sokoto yìí ó tún wá jẹ́wọ́, ó jẹ́wọ́ síta, ó jẹ́ ká mọ̀ wípé ọ̀nà kan wà tí wọ́n ń gbà láti fẹ́ fi gba ilẹ̀ Yorùbá. Ìyẹn ní round tó jẹ́ wípé wọ́n ti dọ́gbọ́ndọ́gbọ́n ní kí àwa Yorùbá ká fún àwọn nílẹ̀ fún wọn láti máa ṣe ohun ọ̀sìn wọn, ìyẹn láti máa da màálùú wọn. Tẹ́ ò bá gbàgbé tí gbogbo àwọn ọmọ Yorùbá yarí, ta ní lá àwa ò gbà, ta ní ẹni tó bá máa ṣòwò àlè ó gbọ́dọ̀ rẹ ní, tó túmọ̀ sí pé business tiwọn nìyẹn, kò jẹ́ kó wá máa fi affect ilẹ̀ wa pé a ò lè fún wọn ní ilẹ̀. Ẹ má gbàgbé. Now ọmọ Sultan Sokoto yìí ó ti wá sọ̀rọ̀, ó tún jẹ́ kó yá pé the same ọ̀nà yẹn náà lọ́yìn gbà. Ó tún wá láàyè wa wípé ṣé ẹ rí, tó bá ti lè gba round láàyè ní ìlú tàbí ní agbègbè kankan, wọ́n ní ó ti fi hàn wípé àyè ṣẹ̀ṣẹ̀ gba àwọn ni láti ṣe bó ṣe wù àwọn ọmọ Yorùbá. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí ìdí tá a fi ń pariwo wípé àníṣe Fúlàní gbọ́dọ̀ fi orí ilẹ̀ bàbá wa lẹ̀ ní ara àwọn ìdí yìí ni, nítorí pé èrò wọn ò dá sí wa, èrò wọn ò ju pé kó gba ilẹ̀ wa lọ. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe, no retreat, no surrender. Òmìnira pátápátá kúrò nínú Nàìjíríà, òun ni àwa ọmọ Yorùbá fẹ́ o. Yorùbá Nation ló lè ṣe, no going back. Bẹ́ẹ̀ ni, no retreat, no surrender. Olóyè Sunday Igboho ṣá, ẹ dákun, ẹ má faralẹ̀ fún wọn. Gbogbo àwọn ọ̀bàyéjẹ́ ènìyàn yìí, Ọlọ́run ó mú wọn ni. Bẹ́ẹ̀ ni o.
Ẹ má ṣe gbàgbé pé freedom for our father, Olóyè Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà, àti freedom for Yorùbá nation, no going back. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kọ́ wa o. Oníṣẹ́ fẹ́ gbọ́, òmìnira ilẹ̀ Yorùbá pátápátá ni àwa fẹ́. Ó tó gẹ́, alùbàtà kò ì dárin. Èyí tẹ́ ẹ fojú Yorùbá gbolẹ̀ ti tó, ẹ fún wa ní òmìnira wa. Bẹ́ẹ̀ ni, freedom, freedom, freedom for Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni, Oòduà ló lè ṣe é. Oòduà nation, no going back. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation ló lè ṣe. God bless Yorùbá nation. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Gbogbo ọmọ Yorùbá, ilé ti yá. Bẹ́ẹ̀ ni o, ilé yá. Èyí tí àfojúfojú wa rí rẹ́dẹ̀rẹ́dẹ́, èyí náà ti tó. Bẹ́ẹ̀ ni, ilé yá. Bẹ́ẹ̀ ẹ tún jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn ẹlòmíràn. Bẹ́ẹ̀ nìkan ní ṣe fẹ́ gbọ́, gbogbo tó bá wa ò ju wípé bí a ṣe bọ́ lọ́wọ́ àwọn aráabí tí Yorùbá ó ṣe dúró. All we are after is nothing than our freedom from this failed nation called Nigeria. Oòduà nation òun ló jẹ wá lógún. No retreat, no surrender. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi o. Ṣé ti rí, Yorùbá nation ló lè ṣe é. Ẹ wo, ẹ̀yin èèyàn wa nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ máa bá wa kọ sí comment section pé Yorùbá nation is the only solution, no retreat, no surrender. Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, without condition or clause, ẹ fún wa ní òmìnira wa. Bẹ́ẹ̀ ni, a ò fẹ́ tàbí ọ̀ ṣùgbọ́n kan nínú, a ò fẹ́ ṣùgbọ́n kan tàbí nínú o. Òmìnira wa tó pure la fẹ́, a ò fẹ́ ẹni tó máa rọ̀ mọ́ ọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá nation ló lè ṣe. No going back, no retreat, no surrender. Ẹ fún wa ní òmìnira wa ní ìrọ̀rùn. Orílẹ̀-èdè Nàìjíríà ti sú wa. Bẹ́ẹ̀ ni, we are tired of this failed country. Ẹ jẹ́ kí Yorùbá lọ dá dúró, ká lọ dá dúró, nítorí ilé ti yá, ilé kókókó báyìí, ilé lábọ̀ sí mi oko ẹ̀dá. Yorùbá nation, no retreat, no surrender. We want our freedom with no condition. Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá ń bó ẹ bó ẹ bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀jọ́. Ẹ jẹ́ yá ìròyìn nílé lóko lọ́nà lẹ́yìn odi pé Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ. Ni mo fi sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ́ ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹ tó wá láòní dé, òun máa láòní dé bá. God bless Yorùbá nation. Ó dàbọ̀.